Mo lọ sí àwọn churches kan ní ojú ìran. Mo kọ́kọ́ dé church àkọ́kọ́, wọ́n ké Jerímòyà. Mo wá wo ẹnu ọ̀nà àbáwọlé yẹn níbi àyè ọkùnrin sí obìnrin níta. Mo wá rí aṣọ tí wọ́n rẹ sínú bàsíà. Wọ́n rẹ aṣọ yẹn síbẹ̀, ó pọ̀. Wọn ò dẹ̀ bò ó, ṣùgbọ́n tó bá yá ti mọ̀ wípé wọ́n ti rí aṣọ yìí tipẹ́tipẹ́. Wọ́n wọ́n dà pé kí ló dé tí ìbọn dẹ̀ ń wò ó, wọ́n dẹ̀ ń kọjá ní ara ẹ̀, wọ́n dẹ̀ ń lọ, kò dẹ̀ sẹ́ni tó lè sọ̀rọ̀. Ẹni wọ́n ẹ̀rọ sọ fún mi wípé àwọn ọ̀dọ́ ni wọ́n rẹ aṣọ ìdọ̀tí yẹn sílẹ̀. Wọ́n wá ní pé tó bá tiẹ̀ jí àwọn ọ̀dọ́ sí àwọn àgbà pẹpẹ orí ni kí wọ́n sọ fún wọn wípé irú kan tó wà ní ẹnu ọ̀nà àgọ́ àjọ yìí kò yẹ kó wà níbẹ̀. Obìnrin wọn sọ fún mi wípé nítorí pé àwọn ọ̀dọ́ yẹn wọ́n mọ àṣírí àwọn àgbà. Àwọn àgbà dẹ̀ mọ̀ wípé tó bá lè sọ̀rọ̀ lórí aṣọ tí wọ́n rẹ̀ yẹ, àwọn ọ̀dọ́ máa tú àṣírí wọn.
JP níbi tí wọn yóò ti máa yànnàná ohun tí Ọlọ́run alààyè tí ó sọ fún wọn, pàápàá èyí tí tó ní ṣe pẹ̀lú ìjọ Celestial Church of Christ Worldwide. Kí ni ohun tí Ọlọ́run bá màmá wa sọ? Ẹ máa bá wa kà lọ.
Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wákàtí àti ọ̀wọ́ nítorí tó jẹ́ ká wà láyé. Òkú tó ti kú kó lẹ́yìn ọ́ o Jésù. Torí pé àwa yìn ọ́ o bàbá. Aláyé ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Láti 22 of September 2022 ni Ọlọ́run ti fi message ló ti fún mi pé kí n fi ṣọwọ́ sí gbogbo ìjọ Celestial pátápátá nílé lóko àti lẹ́yìn odi. Mo fi ẹ̀mí darí ẹ̀dẹ́ stage yìí ni. Mo wá sọ wípé iṣẹ́ tí a rán ikọ̀ kò kí ń pa ikọ̀. Mo fẹ́ jíṣẹ́ náà báyìí. Ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Jẹ́ mo dẹ̀ fẹ́ gẹ́gẹ́ bí ọmọ Celestial, mo fẹ́ fi Ọlọ́run bẹ̀ẹ́. Mo fẹ́ kó o share message sí gbogbo ibi tó bá máa dé. To whom it may concern, please. Ẹ bá mi share ní gbogbo Celestial worldwide so that kí àwọn ọlọ́gbọ́n àti olóye tó wà nínú Cele pátápátá kọ́ lè bá mi fi ẹ̀mí tu, kọ́ lè fi ẹ̀mí darí ẹ̀. Yes, bí mo ṣe rí message yẹn ni pé mo lọ sí àwọn churches kan ní ojú ìran. Mo kọ́kọ́ dé church àkọ́kọ́, wọ́n ké Jerímòyà. Mo wá wo ẹnu ọ̀nà àbáwọlé yẹn níbi àyè ọkùnrin sí obìnrin níta. Mo wá rí aṣọ tí wọ́n rẹ sínú bàsíà. Wọ́n rẹ aṣọ yẹn síbẹ̀, ó pọ̀. Wọn ò dẹ̀ bò ó, ṣùgbọ́n tó bá yá ti mọ̀ wípé wọ́n ti rí aṣọ yìí tipẹ́tipẹ́. Wọ́n wọ́n dà pé kí ló dé tí ìbọn dẹ̀ ń wò ó, wọ́n dẹ̀ ń kọjá ní ara ẹ̀, wọ́n dẹ̀ ń lọ, kò dẹ̀ sẹ́ni tó lè sọ̀rọ̀. Ẹni wọ́n ẹ̀rọ sọ fún mi wípé àwọn ọ̀dọ́ ni wọ́n rẹ aṣọ ìdọ̀tí yẹn sílẹ̀. Wọ́n wá ní pé tó bá tiẹ̀ jí àwọn ọ̀dọ́ sí àwọn àgbà pẹpẹ orí ni kí wọ́n sọ fún wọn wípé irú kan tó wà ní ẹnu ọ̀nà àgọ́ àjọ yìí kò yẹ kó wà níbẹ̀. Obìnrin wọn sọ fún mi wípé nítorí pé àwọn ọ̀dọ́ yẹn wọ́n mọ àṣírí àwọn àgbà. Àwọn àgbà dẹ̀ mọ̀ wípé tó bá lè sọ̀rọ̀ lórí aṣọ tí wọ́n rẹ̀ yẹ, àwọn ọ̀dọ́ máa tú àṣírí wọn. Mi ò mọ àṣírí yẹn, ṣùgbọ́n Ọlọ́run mọ̀. Mo wá sọ fún wípé à eléyìí lágbára o, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mo ní kó tẹ̀ láti sọ fún olùṣọ́ àgùntàn pé kó jọ̀ọ́ kó sọ fún àwọn àti àgbà ìjọ o àti ọ̀dọ́ o, kí everybody kó lọ wà nínú ẹ̀mí wípé irú kan báyìí ò dára nínú church, wípé kó má wá dàbí ìgbà tó bá jẹ́ pé ìgbà tó bá yá wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní gbé aṣọ ìdọ̀tí sí ẹnu ọ̀nà àgọ́ àjọ gbàwọ́ náà nígbà ká wọlé. Wípé tí èso tá ń lò ní Celestial tá fi ń ṣe ìpèsè èso ọpẹ́ kó má lọ di wípé ó máa di ohun tó jẹ́ pé ó máa ní ata nínú, tó lè jẹ́ èèwọ̀ nínú Celestial worldwide tí ata ò kì í wọlé. So mo wá sọ bẹ́ẹ̀, ìgbà tí mo sọ̀rọ̀ yẹn, bí mo ṣe sọ ọ̀rọ̀ yẹn, ẹni wọ́n sọ fún ẹnìyẹn wípé ó sọ fún olùṣọ́ àgùntàn yẹn pé tó bá sọ fún olùṣọ́ àgùntàn yẹn kí wọ́n máa wá nǹkan ṣe sí. Message yìí lágbára.
Àwọn ọlọ́gbọ́n àti onímọ̀ àti olóye Celestial, mo fẹ́ kẹ́ wà nínú ẹ̀mí pẹ̀lú mi, kẹ́ẹ̀dẹ̀ bá mi tu. Bọ̀ níwọ̀nba ọmọdé tèmi tí mo ṣe lè tu. Oríṣiríṣi nǹkan ni aṣọ ìdọ̀tí tú sí nísẹ̀lẹ̀. Ẹni tó bá gbé àgbèrè wọlé ní church, aṣọ ìdọ̀tí ni. Ẹni tó ṣe period tí ò kì í ṣe ìyàsí mímọ́, ó lè faṣọ ìdọ̀tí. Wòlíì tó sọ kátàkátà, aṣọ ìdọ̀tí ni. Oníbodè tí ìwà ọ̀já gara, aṣọ ìdọ̀tí ni. Ọjọ́ ìkórè, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ gbọ́ kàkà fífẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan, aṣọ ìdọ̀tí ni. Oríṣiríṣi ẹnẹsí, oríṣiríṣi ẹ̀ kí lorúkọ ilé tán lọ́ máa mú yìí, fúṣì nísàlẹ̀ ṣọ́ọ̀ṣì, aṣọ ìdọ̀tí ni. Ẹ má jẹ́ ká máa túra wa síta. Gbogbo ẹ̀yin àgbààgbà sẹ̀lẹ̀, ẹ tó bá mọ tí mo lọ́jọ́ ìkórè, tó bá délé jẹ́ kó lọ mu tí mo fọ Ọlọ́run bẹ̀yìn. Kò sí bá lè sọ pé ayé ti darí ọ̀làjú tó ká máa tẹ ojú egbò tẹ́lẹ̀. Tó bá ń ṣe ẹ̀sìn náà tàbí tó bá ń ṣe.